Aláròye máa wí o.
Iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀sùn ti sọ wípé àwọn ti fi páńpẹ́ òfin gbé àwọn afurasí méjì lórí wàhálà tuntun tó ṣẹlẹ̀ lágbègbè Ẹ̀gbátẹ̀dó àti Owódé Ìgbọ̀nà nílùú Òṣogbo. Alẹ́ Ọjọ́rùú Wíṣídẹ̀ẹ́ ọjọ́ 16 oṣù keje ọdún yìí la gbọ́ wípé àwọn kan tí wọ́n wọ aṣọ dúdú bíi ti àwọn ọlọ́pàá ya wọ àdúgbò ọ̀hún pẹ̀lú bọ́ọ̀sì funfun lásìkò tí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress àgbègbè náà ń ṣèpàdé lọ́wọ́. Gẹ́gẹ́ bí àwọn tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú wọn ṣe sọ, wọ́n ní àwọn jàǹdùkú ọ̀hún lọ sọ́dọ̀ ọ̀kan lára àwọn adarí àwọn ọ̀dọ́ lẹ́gbẹ́ APC lágbègbè náà, wọ́n sì pàṣẹ wípé kó sọ̀kalẹ̀ nínú mọ́tò tó wà, ṣùgbọ́n ìyẹn yarí kanlẹ̀, ó sì sá mọ́ wọn lọ́wọ́. A gbọ́ wípé báyìí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn káàkiri láì bẹ́sù-bẹ́gbà. Lásìkò náà ni ìbọn bá ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, tó sì jẹ́ wípé àwọn ọlọ́pàá ni wọ́n padà gbé wọn lọ sí ọsibítù. Bí wàhálà ọ̀hún ṣe ṣẹlẹ̀ ní Owódé Ìgbọ̀nà la gbọ́ wípé òjò ìbọn tún rọ̀ lágbègbè Ẹ̀gbátẹ̀dó tí gbogbo àwọn ará àdúgbò sì ń sá kàbàkàbà káàkiri. Alẹ́ ọjọ́ Wednesday ni wọ́n sọ wípé ẹnìkan tó ń jẹ́ Lẹ́kan jáde láyé nígbà tí bàbá kan, Kazeem Akande, kú lọ́sibítù láàárọ̀ ọjọ́ Thursday, tí àwọn ọlọ́pàá sì rí ìbọn Beretta kan nílẹ̀ẹ́lẹ̀ níbi tí ìṣẹ̀lẹ̀ tí Owódé Ìgbọ̀nà ti ṣẹlẹ̀. Lára àwọn tí wọ́n fara pa nínú wàhálà náà ní Kẹ́hìndé Salaudeen, ẹni 60 ọdún, Ọlálékan Mutiu àti Rodiyat Àríyọ̀, ọmọ ọdún 13, tó ṣe sábàbí wàhálà náà lásìkò tí òun àti ìyá rẹ̀ ń lọ sílé láti ọjà. Nígbà tó ń fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀, alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá lọ́sùn, Abiodun Ọ̀jẹ̀lábí, sọ wípé òótọ́ ni ẹnì kan kú níbi wàhálà tó ṣẹlẹ̀ ní Ẹ̀gbátẹ̀dó tí ọ̀pọ̀ sì fara pa, ọlọ́pàá sì ti ń wá àwọn tí wọ́n sọ wípé wọ́n lọ́wọ́ nínú rẹ̀. Ó ní àwọn fi páńpẹ́ òfin gbé èèyàn méjì ní Ẹ̀gbátẹ̀dó, ṣùgbọ́n wọn kò tí ì rí ẹnikẹ́ni mú ní Owódé Ìgbọ̀nà, bẹ́ẹ̀ ni ìwádìí sì ń tẹ̀síwájú lórí rẹ̀. Nígbà tó ń bẹnu àtẹ́ lu wàhálà náà, kọmíṣánná tẹ́lẹ̀ nípìnlẹ̀ Ọ̀ṣun, Ọmọọba Adébáyọ̀ Adeleke, sọ wípé àwọn tóògì ẹgbẹ́ òṣèlú Accord tí àwọn tí ń pariwo pé Gómìnà Adeleke tì mọ́nú ilé ìjọba ni wọ́n hùwà náà. Ó ní ẹgbẹ́ APC ti lọgun rẹ̀ fún ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá nípa ewu tó wà nínú kí àwọn Àmọ̀tẹ́kùn ó máa wọ aṣọ dúdú bíi ti àwọn ọlọ́pàá, èyí tó mú kó nira fún àwọn ará ìlú láti dá wọn mọ̀ kódà bí àwọn jàǹdùkú wọ̀ ọ́. Bákan náà, aṣáájú ẹgbẹ́ APC kan, Ẹnjiníà Olùrẹ̀mí Ọmọwáyé, ṣàlàyé pé ọta ìbọn AK-47 ni wọ́n yọ lára àwọn tí wọ́n fara pa nínú ìṣẹ̀lẹ̀ náà, ó sì jẹ́ nǹkan ìbànújẹ́ pé irú irinṣẹ́ olóró bẹ́ẹ̀ wà nínú ìlú. Ọmọwáyé wàá ké sí àwọn ẹ̀ṣọ́ aláàbò láti rí i dájú wípé ọwọ́ wọn bá gbogbo àwọn tó lọ́wọ́ nínú wàhálà náà. Ó sì fi dá àwọn ará ìlú lójú wípé ìṣèjọba àlàáfíà ní ti ẹgbẹ́ òṣèlú APC tó ń bọ̀ lọ́nà yìí. Àmọ́ ṣá o, Gómìnà Adémọlá Adeleke ti sọ wípé ìjà àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn igun méjì ní ìpìlẹ̀ wàhálà náà, ó sì ní kò sí òótọ́ nínú àhesọ tó ń lọ káàkiri pé òun tàbí àwọn alátìlẹyìn òun mọ nǹkan kan nípa rẹ̀. Adeleke ní wàhálà àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn, pàápàá nílùú Òṣogbo, ti ń di ojoojúmọ́ bíi ẹkùn àpọ̀kọ̀jẹ. Ó wáá ké sí àwọn ẹ̀ṣọ́ aláàbò láti wá gbogbo ọ̀nà láti fòpin sí i ní kíákíá. Ó sọ síwájú sí wípé rògbòdìyàn òṣèlú tí àwọn ará ìlú ń kojú ti tó, wàhálà àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn kò tún gbọ́dọ̀ kún un. Ó ní gbogbo ẹni tó bá lọ́wọ́ nínú wàhálà tuntun yìí kò gbọ́dọ̀ lọ láì jìyà. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.